Àtúnlọ àtúndé ò lábala kóòtù lọ́kọláya. Àfojú wa rí, àfojú wa rí. Agbẹjọ́ tí wọ́n rò ní kóòtù, ilé wa ò kú ní dàrú. Àwọn ìṣòro tó ń sún lọ́kọ láya tí wọ́n fi ń gbé ara wọn dé kóòtù. Kóòtù ẹ tú wa ká, àṣemọ́ ọ̀rọ̀ wa ò jọ̀wọ́. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílé ẹlòmíì o. Tọ́ àwọn ọkọ mi àjọ dé kóòtù lọ́kọ láya. Ẹ gbọ́ nǹkan tí arábìnrin kan sọ níwájú ààrẹ kóòtù. Ó gbọ́kọ ẹ̀ lọ síwájú adájọ́ kóòtù pé kí wọ́n ya àwọn àtọkọ òun. Ó ní ẹ fa ìwé ìgbéyàwó àtọdún 18, 18 years, ẹ fà ya o, ẹ fà ya pẹ́rẹpẹ̀rẹ gbáà ni. Arábìnrin yìí tẹ̀síwájú. Ó ní olúwa mi, ọ̀lẹ paraku lọ́kọ mi, kò fẹ́ ṣẹ́ ṣe rárá. Èyí tí ń bá ṣe ló ń tẹ̀ bá tì, bẹ́ẹ̀ òun sì ní ọkùnrin. Ẹ wò ó, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí fún orí ìtọ́jú bàbá. Èmi obìnrin bìnrin ni mò ń gbọ́ bùkátà lé wọn lórí o. Olúwa mi, mo lérò pé yóò yí padà ni, ó ń peléke sí ni. Bẹ́ẹ̀ ó ti bẹ̀rẹ̀ látìgbà tá a ti fẹ́ra, kì í tọ́jú mi rárá. Mo lérò pé tọmọ bá ti dé yóò ṣe ń jì ni. Àṣìṣe ìfẹ́ ni mo ṣe láti fẹ́ ọkọ mi yìí, torí kò sí yàtọ̀ láàrin ẹni tí ò lọ́kọ àtèmi náà. Ó sàn kí n dálé mosú nítorí àdágbé àdásọ yìí ó ti pọ̀ jù. Olúwa mi, mo yá owó ra ọ̀kadà fún un láti máa fi ṣiṣẹ́ kó lè máa rówó ná gẹ́gẹ́ bí ọkọ̀ baálé ilé. Ó bayé ọ̀kadà náà jẹ́ ni láìpóṣù 3. Mo tún yá owó ra mọ́tò tó fi ń ṣe kabúkabú. Síbẹ̀ ilé ló máa ń sùn sí, tó máa ní ìrọ̀lẹ́ lọ́jà, ìrọ̀lẹ́ lọ́jà wọn. Tó bá tún dalẹ́, yóò ti yó bá mú, ẹ sì lè rí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Tí mọ́tò bá tó bàjẹ́, òun lòun ó tún sanwó tí wọ́n fi tún ṣe. Òun wòran, ṣùgbọ́n ó dí òun lọ́wọ́ iṣẹ́ tóun ń ṣe. Tóun bá lọ síbi ọjà láàárọ̀, ojú oorun lòun ó fi sí. Tóun bá tún dé lálẹ́, ojú oorun náà ni. Olúwa mi, òun ni òun fi ọwọ́ ara òun kọ́ ilé táwọn ń gbé o, kò sí kọ́bọ̀ rẹ̀ ńbẹ̀. Nígbà tí wàá lọ ọkọ òun pọ̀ lòun kúrò nínú ilé nítorí owó mọ́tò láti ilé gan-an tóun fi lọ síbi ọjà òun ó pọ̀. Ọkọ ò tún fi ń lọ́kàn balẹ̀. Olúwa mi, ẹ bá òun lè jáde nínú ilé òun o, kó mọ̀ bá sọ ilé náà di tiẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ kó ní kálukú lọ bẹ̀rẹ̀ ayé ọ̀tun, àdágbé àdáfà ti sùn. Ọkọ ìyàwó náà sọ̀rọ̀, ó ní olúwa òun, òun ò fara mọ́, ẹ má tó àwọn ká. Ẹ wò ó, ìyàwó òun ti gba fìlà lọ́wọ́ òun, ó ti gbé gèlè lóun lórí. Òun lọ báwọn ẹbí ẹ̀ kí wọ́n bá wọn parí ọ̀rọ̀ yìí. Wọ́n ní kò ní sùúrù kí ilé ẹjọ́ yanjú ẹ̀ náà káwọn tó mọ nǹkan táwọn ó ṣe. Ìyàwó òun náà ó ní lọ́wọ́, ó máa ń jí jáde nínú ilé láàárọ̀ láì bìkítà àti dáná fáwọn ọmọ ẹ̀ tàbí kó ṣètọ́jú wọn. Òun lòun ń ṣètò bí wọ́n ṣe ń jẹun tó bá ti lọ sọ́jà, tóun ó sì máa mójútó bí wọ́n ṣe ń lọ sílé ìwé. Òun ti sọ fún kò gbọ́, ìjà ló máa ń bóun jà. Olúwa òun alágbèrè ni. Wọn ò sọ fóun o, òun ká òun àtọkùnrin kan tí wọ́n jọ wà ní ọjà tí wọ́n ti ń jáde bọ̀ láti ibi tí wọ́n ti lọ gbádùn ara wọn nínú òtẹ́ẹ̀lì. Olúwa mi, lẹ́yìn àlàyé tí tọkọ-tìyàwó yìí tí wọ́n ṣe, adájọ́ ilé ẹjọ́ náà ní káwọn méjèèjì rí àwọn ní yàrá ìdákọ́ńkọ́ ní kété lẹ́yìn ilé ẹjọ́ tó bá parí ìgbẹ́jọ́ lọ́jọ́ náà, bóyá ó ṣe ṣèkọ́rọ̀ náà yanjú. Àwa náà dúró. Ìgbà tá a rọ́kọ tó ń bọ̀, tá a ríyàwó tó ń bọ̀, a béèrè ọ̀rọ̀ nígbà tí wọ́n ń bọ̀ láti yàrá ìdákọ́ńkọ́. Ọkọ ìyàwó dáhùn sí ìbéèrè wa o. Ó ní ẹ má dá lóhùn, ó ti ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn tẹ́lẹ̀ ni. Ọkùnrin kan wà níbì kan tó ń tàn án. Ìyàwó ní ọkùnrin wo ló ń tàn òun? Ó fẹ́ bà òun láyé jẹ́. Ọgbọ́n àti gbalé òun lókù tó ń wá, òun ò ṣe mọ́. Àwọn ọ̀rọ̀ yìí ló fi hàn pé gbogbo ohun tí wọ́n yanjú Ní yàrá ìdákọ́ńkọ́ kò yanjú o, kò sì so èso rere. Bá a ṣe kúrò nílé ẹjọ́ rèé.